Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń oje, àbẹ́ ń wò pé kí ni eléyìí? Ó yẹ kí n lè gbin kóró yìí ni. Wọ́n ló lè hù kí ó di igi ńlá. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Tí ènìyàn bá mú ọdún tuntun, ó máa ń ní àwọn àkọlé kan àti ìbéèrè tó máa ń wà lọ́kàn rẹ̀. Bóyá ó ti sọ fún Ọlọ́run. Tó wá jẹ́ wípé nígbà tó yá, àwọn ìbéèrè yìí kò tíì wá sí ìmúṣẹ tàbí kò tíì rí ìdáhùn. Oòrùn tó ń bẹ lókè yìí, ó sì tó sáṣọgbẹ. Ọlọ́run yìí kò yí padà, yóò ṣe tìrẹ láṣepé. Bíbélì ní tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi yìí, Ọlọ́run yóò bu ọlá fún un.
Báyìí nínú Máàkù orí 5 ẹsẹ̀ 28, nítorí ó wí pé bí mo bá sá lè fi ọwọ́ mi kàn án, bá sá lè fọwọ́ mi kàn án aṣọ rẹ̀, ara mi yóò dá. Ẹ wo ẹsẹ̀ 29, 29, lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Kánsà ó ń gbẹ dànù. Ìtọ̀ ṣúgà ó ń gbẹ dànù. Iṣẹ́ Sátánì ó ń gbẹ dànù. Agbára èṣù ó ń gbẹ dànù. Omijé rẹ ó ń gbẹ dànù. Ìfọwọ́kàn iṣẹ́ ìyanu bọ̀ wá sọ́nà rẹ. Báyìí ẹ wo eléyìí, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Ó mọ̀ ní ara rẹ̀. Jẹ́ kí n sọ eléyìí fún yín, nígbà mìíràn wà tó dé pé ìmọ̀lára tó o ní lára rẹ lẹ́yìn ìgbà tó bá gbọ́ orúkọ Jésù tán, ó lè kéré bí ìgbà tí Èlíjà gbàdúrà, ó sì rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ jáde. Ó ti gbàdúrà fún òjò, kì í ṣe òjò nìkan ní abúlé, kì í ṣe ní ìgbèríko, kì í ṣe ní ìlú, ní àwùjọ lágbègbè kan, ṣùgbọ́n ní gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì. Báyìí òjò ìbùkún tí iṣẹ́ ìyanu yóò sì rọ̀ lálẹ́ yìí ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo ìlú, ní gbogbo ìgbèríko, òjò iṣẹ́ ìyanu yóò rọ̀ lórúkọ Jésù. Ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà àti ní gbogbo ìlú, ní ibi gbogbo, Amẹ́ríkà, Asia, àwọn tó wà nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ó wà nínú ilé rẹ, tẹ́tí sílẹ̀, ó gbọ́, ó wá báyìí, ó sọ̀rọ̀ jáde, ó sì jẹ́wọ́ rẹ̀ wípé tí mo bá sá lè fi ọwọ́ mi kàn án, ó fọwọ́ kàn mí, gbogbo ìsun ìṣòro mi, gbogbo rẹ̀ yóò gbẹ dànù. Ẹ fún mi ní àmì tó dára. Bíi ọwọ́ kékeré, bí ìkókó kékeré. Èlíjà sọ wípé lọ wò ó, lọ yẹ̀ wò. Ó sì padà dé, ó ní ìhòòrí nǹkan kan. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n parí ìpàdé wọn ní kókó yẹn. Ṣùgbọ́n Èlíjà sọ pé tó padà lọ wò ó. Ó tó padà, ó ní n kò rí nǹkan kan. Àwọn èèyàn mìíràn ń bẹ, wọ́n á wí pé mi ì fẹ́ kí n pàdánù àti má rí mọ́tò yẹn wọ̀, mò ń lọ, mò ń lọ báyìí. Dúró, yẹ̀ wò, wàá rí iṣẹ́ ìyanu yẹn níbẹ̀. Nígbà ẹ̀kẹta, ó tún lọ, ó tún padà wá, ó lóun ò rí nǹkan kan. Èlíjà wí pé o gbọ́dọ̀ rí nǹkan kan. Irú ojú wo nìwọ ní? Ṣé ojú àìgbàgbọ́ ni? Ojú iyèméjì? Ojú ti àṣà? Ojú ti ìwà tó ti di bárakú fún ẹ? Tàbí ojú ìgbàgbọ́? Padà lọ́kọ̀ tún lọ wò ó. Ní ìgbà ìkeje, ó wí pé mo rí ẹnìkan níbẹ̀ yẹn, mo rí ẹnìkan níbẹ̀ yẹn, mo rí ẹnìkan níbẹ̀ yẹn, mo rí, mo rí ọwọ́ kékeré, ìkúùkù bí ọwọ́ kékeré. Ohun tí mò ń sọ nìyí. Nígbà tó bá lọ wò ó, ó lè dàbí ìmọ̀lára kékeré, kò tóbi, kò dàbí tó jọni lójú, ìmọ̀lára kékeré tó mọ̀, ó mọ̀ nínú ara rẹ̀. Ìmọ̀lára díẹ̀ tó níyẹn, òun ni aṣíwájú tí òjò ńlá tí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Nítorí náà, wàá gbẹ́gbẹ́sẹ̀ lórí eléyìí. Bí O bá ní ìmọ̀lára láti dìde dúró, kó dìde dúró. Tó o bá ní ìmọ̀lára wípé kó o la ojú rẹ kó o sì ríran, wàá la ojú yẹn, iṣẹ́ ìyanu ìríran yóò a ó fi fún ọ. Ìmọ̀lára wípé kó o kàn wo ibi tí nǹkan tó wù yẹn wà, kó o fọwọ́ kàn ó rí, ó sì dàbí ẹni pé ó le, ó tọ́ tó fọwọ́ kàn lẹ́ẹ̀kan sí i, nǹkan yẹn gbọ́dọ̀ pòórá níbẹ̀. Ni òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Ẹ wo ẹsẹ̀ 30. Ní ẹsẹ̀ 30 ó wí pé lọ́gán Jésù sì mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde. Àṣẹ ó ti ara òun jáde ní gbogbo ìgbà. Àní nígbà tí Jésù Kristi ò bá tiẹ̀ wàásù, àṣẹ ó ń jáde. Àní nígbà tó bá dàbí ẹni pé ó kàn rìn lọ tí kò sì kíyèsí ẹnikẹ́ni, àṣẹ ó ń jáde ní àti ara rẹ̀. Mèrè díẹ̀. Jésù Kristi ó wà ní ọwọ́ ọ̀tún Baba tí ń bẹ lọ́run báyìí. Àkíyèsí rẹ̀ wà lórí rẹ̀. Àṣẹ yóò sì jáde láti ọ̀dọ̀ rẹ̀ wá sínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Nígbà tí ẹnikẹ́ni tó bá ní ìsun, tó sì ní ìgbàgbọ́, tí yóò sì fẹ́ fọwọ́ kàn, tó sì ní ìrètí, nígbà tá a bá ti rí ẹnikẹ́ni níbí lọ́hùn yẹn níbikíbi tí ó fẹ́ fọwọ́ kàn nísinsìnyí, Olúwa ó ń tẹ́tí sẹ́ni náà. Báyìí ìfọwọ́kàn àtòkè wá yìí yóò sì wá sínú ayé rẹ. Àṣẹ ó ń jáde láti ara rẹ̀, ó sì yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Ó mọ̀ Jésù ni, òun ni ọmọ Ọlọ́run, ó mọ ohun gbogbo, ṣùgbọ́n ó fẹ́ kí obìnrin yìí kó jáde, kó wá jẹ́rìí, kó wí pé èmi ni lálẹ́ yìí, mo sì sọ pé èmi ni. Ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Èmi lẹni náà. Mo lémi lẹni náà. Ta ló ti gba àṣẹ ìmúláradá lálẹ́ yìí? Èmi ni. Ta ló ti rí ọwọ́ olùgbàlà lálẹ́ yìí? Èmi ni. Ta ló ń gba iṣẹ́ ìyanu lálẹ́ yìí? Èmi ni. Ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Wo ẹsẹ̀ 31. Àwọn ní ẹsẹ̀ 31 31, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ rí bí ìjọ èèyàn ti ń há ọ ní ààyè, ìwọ sì ń wí pé, ta ni ó fi ọwọ́ tọ́ mi? Ní ẹsẹ̀ 28, ó sì wòyí ká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí, ó sì rí i. Ó wòye ká láti rí ẹni tó ṣe èyí. Ní ẹsẹ̀ 33, ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì. Kí lèrè díẹ̀ tẹ́rù fi ń bà á? Nítorí pé obìnrin tó ní ìsun ẹ̀jẹ̀ lára, ó jẹ́ aláìmọ́ ní Ísírẹ́lì, kò sì yẹ láti fi ọwọ́ kan ohun èlò kóhun èlò, ohun ilé, àga ìjókòó, ohunkóhun, ẹnikẹ́ni. Obìnrin yìí láàrin gbogbo èèyàn, ọwọ́ wa kan kankan sí olórí àlùfáà o, kì í wá ṣe àlùfáà lọ́fà wá kan o, ó jẹ́ aláìmọ́. Jésù Kristi olórí àlùfáà tó wá láti ọ̀run, Jésù Kristi wá yí padà, ó wá wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí? Èrè nítorí ẹ̀rù fi ba obìnrin yìí pé mo ti ṣe nǹkan tí ó yẹ kí n ṣe. Rárá o, obìnrin, má jẹ́ kẹ́rù bà ọ́, má sì wárìrì. Nígbà tí àìmọ́ bá fọwọ́ kan Kristi, gbogbo àìmọ́ yẹn yóò pòórá. Nígbà tí ẹni tó di bàjẹ́ bá fọwọ́ kan Jésù, gbogbo ìdíbàjẹ́ yẹn yóò pòórá. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ tó burú jù lọ, ẹlẹ́ṣẹ̀ tá a ti kọ̀ sílẹ̀, nígbà tí ó bá fọwọ́ kan Olúwa olùgbàlà, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò di mímú kúrò. Nígbà tó bá fọwọ́ kan Olúwa, kì í kàn mú àìmọ́ rẹ, ó mú ìlera rẹ wá. Wàá gba ìlera rẹ̀, wàá gba agbára rẹ̀, wàá gba àṣẹ rẹ̀. Báyìí gbogbo àìmọ́ nínú ayé rẹ yẹn, ìfọwọ́ rẹ tọ́ ọkàn Jésù, Gbogbo rẹ̀ yóò pòórá. Báyìí ó wá dúró, ó sì sọ ohun gbogbo, ṣe ìjẹ́wọ́ ìta gbangba, ẹ̀rí ìta gbangba. Ó ní ẹ̀rí. Èmi ní ẹ̀rí. Yóò dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, yóò gba ọkàn rẹ là, yóò yí ayé rẹ padà. Ìsun ẹ̀ṣẹ̀, ìsun ìdíbàjẹ́ nínú ayé rẹ yóò gbẹ dànù lálẹ́ yìí ní orúkọ Jésù. Mo gbàgbọ́, èmi gbàgbọ́, yóò rí bẹ́ẹ̀. Ọlọ́run yóò fi ẹ̀rín sí ọ lẹ́nu. Sọ pé, Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ́wọ́ gbà. Ìwọ ni Olúwa àti olùgbàlà mi. Nípa ìgbàgbọ́ mi pẹ̀lú ìjẹ́wọ́ ẹnu mi, mo fi ọwọ́ kàn báyìí. Jẹ́ kí àṣẹ ìgbàlà rẹ kó wọnú ayé mi. Dáríjì mi, fún mi ní àlàáfíà nínú ọkàn mi, nínú ẹ̀mí mi. Fún mi ní okun, àṣẹ tí ń fúnni lókun láti máa lọ má dẹ́ṣẹ̀ mọ́. Báyìí kí n wá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun. Sọ fún un, gbàgbọ́ wípé ìgbàgbọ́ kékeré bíi irúgbìn mustard tó níyẹn, kò ní bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Nípa ìfẹ́ inú ara mi, mo jọ̀wọ́ ayé mi fún ẹ. Wà ó sì wí pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ ẹ́ wá, o kì yóò tánù. O ti tẹ́wọ́ gbà mí, Olúwa ẹ ṣeun. Mo ní àlàáfíà, mo ní ìdáríjìn, mo ní ìgbàlà Olúwa. Olúwa ẹ ṣeun, o ẹ ti ṣe é. Mo gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí wọ́n ti gbọ́, tí wọ́n ti wá, tí wọ́n sì ń gbà ìdáríjìn àti àlàáfíà rẹ nísinsìnyí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kó wá sínú ọkàn kọ̀ọ̀kan níhìn yìí, lọ́hùn yẹn, lórí ẹ̀rọ ayélujára, ní gbogbo orílẹ̀-èdè, níbi gbogbo. Olúwa, ẹ kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà yín nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa, torí ẹ ti ṣe, ẹ ti ṣe, ẹ ti gbà wọ́n là. Wọ́n nígbàgbọ́ nínú yín, ẹ ti dáríjì wọ́n, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín, nítorí wípé àkíyèsí yín ó wà lórí gbogbo àwọn ènìyàn ní ibi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, ẹni tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní gẹ̀gẹ̀ ọrùn, ẹni tó ní kẹ́yìn, ẹni tó ní ẹsẹ̀ tó dàbí ti eré àrùn kárùn tó kó jẹ́, tàbí wọ́n ní àìríran, tàbí wọ́n lè tọ̀, tàbí ìtọ̀ ṣúgà, nísinsìnyí nípasẹ̀ ìgbàgbọ́, olókólókó fọwọ́ kàn yín lórúkọ Jésù. Àṣẹ ìmúláradá látọ̀dọ̀ Kristi, àṣẹ tó lágbára látọ̀dọ̀ Kristi, ìdáǹdè látọ̀dọ̀ Kristi, agbára iṣẹ́ ìyanu láti ọ̀run wá, agbára iṣẹ́ ìyanu tó ń ṣí òkè ní látọ̀run wá, agbára ìfọwọ́kàn àtòkè wá láti ọ̀run wá lórí olókólókò nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, níwájú mi, lóde, ní ibi gbogbo, Níbikíbi, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan àti ẹbí àti ìdílé, gbogbo àwọn tó so papọ̀ pẹ̀lú yín báyìí, ẹ so wọ́n papọ̀ pẹ̀lú agbára iṣẹ́ ìyanu yín. Olúwa, ẹ ti ṣe é. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. A mọ̀ dájú wípé ẹ ti ṣe é. A jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà ṣe rí ìbùkún Ọlọ́run gbà. A sì gbàgbọ́ wípé ẹ ó tún darapọ̀ mọ́ wa níbi ètò tí ó kàn lórí GCK ojoojúmọ́. À ń fi àsìkò yìí rọ̀ yín wípé kí ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé o wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí ó kàn ó tún ń bọ̀ lọ́nà. Ẹ kú àfojúsọ́nà, ẹ ṣeun púpọ̀.